Ẹni bá mọ ọ́nù rò nìkan ló ń dúpẹ́. Èèyàn tó láròjinlẹ̀ ló ń fògo fọ́lọ́hun. Ẹni bá mọ ọ́nù rò nìkan ló ń dúpẹ́ o. Èèyàn tó láròjinlẹ̀ ló ń fògo fọ́lọ́hun. Babájídé Olúwafẹ́mi ọmọ Ògúnyẹmí, mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́ fún tọjọ́ òbí ẹ tòní tó tún ṣojú ẹ̀mí ẹ. Àbá ẹjọ́, àbá ẹyọ̀, àbá ẹ ń dúpẹ́.
Àbá ẹjọ́, àbá ẹyọ̀, àbá ẹ ń dúpẹ́.
Àbá ẹjọ́, àbá ẹyọ̀, àbá ẹ ń dúpẹ́ o.
Àbá ẹjọ́, àbá ẹyọ̀, àbá ẹ ń dúpẹ́.
Ọjọ́ àbí ní sáyé ṣe pàtàkì, ó ṣe kókó.
Àbá ẹjọ́, àbá ẹyọ̀, àbá ẹ ń dúpẹ́.
Ọjọ́ àbí ní sáyé ṣe pàtàkì, ó ṣe kókó.
Àbá ẹjọ́, àbá ẹyọ̀, àbá ẹ ń dúpẹ́.
Onílọ́jọ́ bí ẹ ọ̀rẹ́ mi o. Every October 6 nínú ọdún o. Babájídé Olúwafẹ́mi ọmọ tó Ògúnyẹmí. Abíní ní ọjọ́ yóò lò kìnnà. Etí ìtalẹ́ nílé bàbá ẹ̀ o. Bàbá ẹgbẹ́ òní ìlú rẹ̀. Ọmọ akọgun lọ́jọ́ gbà fún ètò. Àti kò ní nílé màmá ẹ̀ o. Ọmọ àti kò ní ké gbọ́. Tó o bá gbọ́ kí ló máa ń ṣe. Ọmọ òdòbí dóbèrè jà. Ọkọ̀ ajá àṣẹ ìdàtú. Àánú Àgàràwò olóyìnbó mi lókè àgbò. Ọmọ orí mo lù sí Ìjẹ̀bú gbò. Ọmọ adòròkè. Ọmọ olúfọwọ́ rẹ̀ ṣe tẹ̀ jẹ́ ó káàárẹ̀. Babájídé ọ̀rẹ́ mi, happy birthday to you. Abánibùsáyọ̀ mo gbà fún ẹ tó. O bàbá Michael, bàbá Margaret, bàbá David ní ó káàárẹ̀ o. Bàbá Moses, bàbá Mọ́tẹ́ni Ọlámi Samson mi. Àkànjí máa kẹ́sì ṣaláhùn kẹ́sì o. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Babájídé Olúwafẹ́mi.
Happy birthday to you. Happy birthday to you. Ọmọ Ògúnyẹmí.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Babájídé Olúwafẹ́mi.
Happy birthday to you. Happy birthday to you. Ọmọ Ògúnyẹmí.
Òní lọ́jọ́ bí ẹ o. Òní lọ́jọ́ bí ẹ o. Ọ̀rẹ́ mi Babájídé ọmọ Ògúnyẹmí ọkọ Sẹ̀yídátù. Òní lọ́jọ́ bí ẹ o.
Òní lọ́jọ́ bí ẹ o. Òní lọ́jọ́ bí ẹ o. Ọ̀rẹ́ mi Babájídé ọmọ Ògúnyẹmí ọkọ Sẹ̀yídátù. Òní lọ́jọ́ bí ẹ o.
Jídé Ògúnyẹmí, every 6 October
is your birthday.
Every 6 October
is your birthday. Ó yá gbéra nílẹ̀ kó sọ̀kọ́ ọjọ́. Ó yá gbéra nílẹ̀ kó sọ̀kọ́ ọjọ́. Kó dúpẹ́ fọlọ́run tó dá ẹ sí dọ́jọ́ òní o.
Ìwájídé ọmọ Ògúnyẹmí, ọdọọdún là ń rórógbó.
Lọ́dọọdún là ń ràwùsá.
Jídé o, lọ́dọọdún là ń rórógbó.
Lọ́dọọdún là ń ra Hausa.
Lọ́dọọdún lọ́dọọdún ló máa wà
nínú ọlá pẹ̀lú àlàáfíà ara.
Lọ́dọọdún lọ́dọọdún ló máa wà
nínú ọlá pẹ̀lú àlàáfíà ara.
Ẹ̀mí tó ṣáàdùn èyí àtúnṣe púpọ̀ lọ́lá Ọlọ́run tẹ̀gbọ́n. Ọmọ Ògúnyẹmí, àwọn èèyàn rẹpẹtẹ ni wọ́n ní kí ẹ o. Gbogbo committee of friends látòrí Alájì mi Àyìndé Rasheed mi àtọ̀bà tẹ́lẹ̀ ọkọ̀ Láòtí Olúṣọlá, ọ̀rẹ́ mi onílé ọlá kan lókè àgbo kọba máa ta lé ẹni gbàǹjọ rẹ wá. Ẹ̀gbọ́n ewa Yakanjí ọmọlàwàl ó mà ní kí n kí ẹ Jíde. Yóò alábànjí o, ọmọ Òdúyọmí, aláṣẹ Odus block o, Alájì Kúnlé ọmọ Mọ́líkì, Alájì Mùtíù mi olówó láàyè mọ́ mi, bàbá tẹ́ni ọlá àtàkùnní ọmọ Balógun o, Gbẹ̀ngà o, ọ̀rẹ́ mi Àkànjẹ́ Adé, ẹ̀gbọ́n Alájì Wálé Balógun o, ọkọ Alájà Balikisu, ọmọ àní kí ẹ. Wẹ́ẹ́sítàn wá sí mi ọmọ yìí Musa. Abíọ́lá Jáwéṣọlá òun náà ní kí ẹ Jíde. Rasak ọmọ Àtúndá, Síkírù ọmọ Sàláùmí o, SK Mothers Money, onílé káyà káyọ̀mí lóru, ó máa ní kí n kí ẹ. Ọ̀rẹ́ mi fìjàbí tó jẹ́ wàásù ọmọ olórí àti káká musẹ́díkù mi, máníjà yóò owó ńlá, ajíramọ́nì ọmọ ṣìyàn bọ́lá mi lókè àgbò, òyìnbó aláwọ̀ o, ó máa ní kí n kí ẹ Jíde. Eléníyàn tó jẹ́ tá a fi ìpín ọ̀rẹ́ mi, àwọ̀ Alájí Sùlá àìmọ̀nà ọmọ Àgàràwù òyìnbó tó ń ta mọ́tò, gbogbo wọn ní kí ẹ. Àtọ́lá olú sóníbárẹ́ Adébọ̀wálé ọmọ má fi ìmíṣẹ́ sí bàbá Mùsùlùmọ́lá àtàṣíwájú Ahmed mi ọmọ àdé Ọ̀ṣun ọkọ lórí Mariam lọ́hùn Kẹ́mi ọ̀gá ránṣọránṣọ Austin màmá ní kí ẹ Jíde. Èmi náà Adékúnlé máa kẹsìn mi ọmọ Ọlọ́run fún mi KN1 Diọ́nà bàbá Bíọ́lá mi Àṣàbí bàtà kan ní mi dáre la èmi náà mo ń kí ẹ happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Ògúnyẹmí jẹ́ndọ̀ mi, many happy returns.
Happy birthday, happy birthday, happy birthday to you. Ògúnyẹmí jẹ́ndọ̀ mi, many happy returns.